A kú ojúmọ́ o. Alówó ńlé yín rèé, ọmọ ayé mi ọ̀dà wa kì í ṣépè níran wa. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí lónìí, ó dá lórí ìkíni nílẹ̀ Yorùbá. Yorùbá ní kárírí lókèrè ká sàríyá, ó yó ni ó joúnjẹ lọ. Bẹ́ẹ̀ náà ni nílẹ̀ Yorùbá o. Nínú àṣà Yorùbá, Yorùbá máa kíra wọn gidi gan. Ìdí nìyí tó bá jẹ́ ilẹ̀ Sàró, làwọn òyìnbó tí wọ́n mú wa lẹ́rú ńgbà náà ni wọ́n fi ń pe èdè wa ní èdè akú. Akú àárọ̀, akú ọ̀sán, akú alẹ́. Wọ́n sáré wípé akú akú ó pọ̀ nínú èdè wa, náà fi sọ èdè wa ní èdè akú. Kó tó di pé ọmọ ilẹ̀ Yorùbá tó wá láti ilẹ̀ Yorùbá ló ní sọ fún wọn wípé èdè olóhùn ní Yorùbá o, èdè tí a gbọ́dọ̀ fi ohùn pè ní. Ìdí nìyí tí a fi sọ di èdè Yorùbá. Báwo la ṣe wá ń kíni nílẹ̀ Yorùbá o? A lè kíni láàárọ̀, ẹ káàárọ̀. A lè kíni láago 10 àárọ̀, ẹ kú ìyálẹ̀ta. A lè kíni láago 12, ẹ kú ọjọ́ kan rí. Bẹ́ẹ̀ ni a lè kíni láago 1 ọ̀sán sí 2, ẹ káàsán. Tó bá sọwọ́ ìrọ̀lẹ́ ni a kí wa pé ẹ kú ìrọ̀lẹ́. Tó bá wá sọwọ́ ajálẹ́, a kí wa ẹ káàsálẹ́, ẹ kú alẹ́. Bá ṣe ń kíra wa nílẹ̀ Yorùbá lọ́jọ́ nìyí. Bẹ́ẹ̀ ni tó bá já àrìn dọ̀dọ̀dọ̀n níbi tọ́wọ́ ti pa tẹ́sẹ̀ ti pa, a kíra wa, a kú àjìun. Àjìn ni wípé ibi tí gbogbo èèyàn ti sùn, tí ọwọ́ ti pa tẹ́sẹ̀ ti pa tóorun ti kúnni lọ. Ṣùgbọ́n táwa sì wà táà tí ì sùn. Tó bá wá dọ̀gànjọ́ òru, la tó máa ń kíra wa pé a kú ọ̀gànjọ́ òru. Ìyẹn wà ní bí aago 1 ṣaago 3 àárọ̀. Bí Yorùbá ṣe ń kíni nìyí. Lẹ́yìn eléyìí tọ́mọ bá wá jí láàárọ̀ kùtùkùtù, ó sọ obìnrin ni ó sọ ọkùnrin ni, ó gbọ́dọ̀ lọ jí kí òbí rẹ̀ kó dọ̀bálẹ̀ tó bá jọ́kùnrin, tó bá jóbìnrin kó fi orúnkún rẹ̀ méjèèjì kúnlẹ̀ kí bàbá àti ìyá rẹ̀ kan sì wúre fún un. Bá ṣe ń ṣe nílẹ̀ Yorùbá nínú àṣà wa nìyí o. Ẹ̀rí pàṣà Yorùbá dáa. Kì í ṣe pé òyìnbó dé làwa gbàgbé àṣà wa. Àṣà wa ò ní parun, kò ní bàjẹ́. Lẹ́yìn tá a bá ti kíra wa bá ń tán, ètò kù ni wípé ká bọ́ sórí àwọn tí nǹkan ń ṣẹlẹ̀ sí, báwo la ṣe ń kí wọn. Bàbá pàdé olóyún, báwo la ṣe ń kí? Ha! Wọ́n ní àgbóhùn ìyá, àgbóhùn ọmọ o. Wọ́n á ní àfọ̀n àgbó kó tó wọ̀ o. Wọ́n á ní bí kíní béwé tí ń jábọ́ lára igi, bẹ́ẹ̀ lọmọ ọmọ jábọ́ lára ìyá rẹ̀ o. Bá ṣe ń kí olóyún nìyí. Tó bá wá bímọ tán, ó tún ní bá tún ṣe ń kí. Ha! A máa ń kí ìyá ọlọ́mọ, ẹ kú ewu ọmọ o. Ọlọ́run ó, Ọlọ́run ó dá sí o. Ayọ̀ abara tíntín. Kí ni Yorùbá fi ń pe ayọ̀ Yorùbá ìbí ọmọ bíbí ní ayọ̀ abara tíntín? À ń bọ̀ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n tá a bá ti kí ìyá ọlọ́mọ tán, ẹni tí ò wá tí ì bímọ tó jẹ́ pé ń retí oyún látọ̀dọ̀ Elédùmarè, bó la ṣe kí òun náà? Yorùbá wá sọ wípé àgàn ó ti ọwọ́ àlàbò sùn mu, yóò fi pọmọ lára. Ẹ ní fọwọ́ sùn, ẹ ò ní fi pa ògiri o. Bó ṣe máa ń kí àlá ẹni tó ń retí ọmọ nìyí, tó ń wá ọmọ, tó ń wá oyún níní. Lẹ́yìn ọlọ́mọ, ẹ já bọ́ sórí ẹni tó rọ̀rìn àjò. Wọ́n á ní ọkọ̀ àréfò láyọ̀ lẹ́gùnlẹ̀ o. Bá ṣe máa ń ṣe léyìí nìyí nílẹ̀ Yorùbá. Lẹ́yìn ẹni tó rìnrìn àjò, bó la ṣe ń kí àwọn adẹ́mu, àwọn tí wọ́n ń kọ ọ̀pẹ. Wọ́n á ní ìgbà àárọ̀ o. Wọ́n bá ti sọ pé ìgbà àárọ̀, òun ó dá wọn lóhùn. A ní Ògún ó gbè yín o, torí ẹmu ní ń lọ dá lórí ọ̀pẹ. Ẹmu tí sì ń dá lórí ọ̀pẹ ni Ògún ló lẹ́mu. Ìdí nìyí tó fi ń sọ wípé Ògún á gbè yín o. Ọdẹ ńkọ́? Ọdẹ apàgàlà. Wọ́n á kí ọdẹ wípé àrèpá ń tògún o. Òun ó fi dá wọn lóhùn wípé Ògún ó gbè wọ́n o. Bẹ́ẹ̀ ni ìyá onídìrí, ẹni tí ń dirun, bó ni wọ́n ṣe ń kí wọn? Wọ́n á ní ojú gbòòrò o. Onídìrí náà ó dá wọn lóhùn. A ní òyà á yá o. Ṣé ẹ ti rí báun? Tá bá kúrò lọ́dọ̀ àwọn tí ń dirun, kí ló kù tá tún bọ́ sí? A bọ́ sórí àwọn tó jẹ́ wípé wọ́n ń mọ ìkòkò. Bó ni wọ́n ṣe ń kí amọ̀kòkò nílẹ̀ Yorùbá? Wọ́n á ní ilẹ̀ àárọ̀ o, gbogbo ilẹ̀ á di amọ̀ o. Òun náà wá dá wọn lóhùn. A ní ìyá mọ̀pọ̀ á gbè yín o. Bẹ́ẹ̀ náà lálárò tí ń rẹ aṣọ. Wọ́n á ní ààrẹ dú ààrẹ pọ́n o. Òun náà wá sọ wípé ààrẹ yè o, ìyá mọ̀pọ̀ á gbè yín o. Ṣé ẹ rí i pé Yorùbá ló làṣà, Yorùbá ló nìṣe, àṣà Yorùbá dùn. Tá bá kúrò lórí àwọn aláró, a lè bọ́ sórí, a ti kọ̀ sọ̀rọ̀ nípa arìnrìn àjò. A lè kúrò lórí àwọn aláró, ká bọ́ sórí àwọn tí wọ́n ń ṣe ọdún. Tàbí ká sọ̀rọ̀ nípa àwọn àgbẹ̀, bó ni wọ́n ṣe ń kí àgbẹ̀? Wọ́n á ní àròkọ bọ́dún dé o. Àgbẹ̀ náà ó dá wọn lóhùn. A ní ẹ ṣeun o. Elédùmarè á jẹ́ ká jẹ́ pẹ́ o. Bẹ́ẹ̀ ni tí èèyàn bá ń jẹun. À ń kí ẹni tó jẹ nílẹ̀ Yorùbá, bó la ṣe ń kí wọn? Wọ́n á ní àjẹyè o. Ẹ wá bá wa jẹun o. Òun ó dá wọn lóhùn padà. Bí a ṣe ń kí nílẹ̀ Yorùbá, ó mọ̀ dùn pọ̀, ó dára, ó sì ládùn, kódà ó máa ń wúni lórí nílẹ̀ Yorùbá bá ṣe ń kíni. Ṣé wá rí lórí ìkíni yìí?
Ẹni tí ì bá sọ ọmọ Yorùbá kò lè mọ tó wà níbẹ̀. Tọ́mọ ẹni bá jí láàárọ̀ tó dọ̀bálẹ̀ fún ni àbí tó kúnlẹ̀ fún ni, orí bàbá ò wú, orí ìyá ò wú, wọ́n tún máa kí lóríkì rẹ̀. Ilé ọmọ lágbájá, ọmọ làṣàṣìgbè, ọmọ kìíní kankan kan, ọmọ bá díẹ̀ bá kú àti gbogbo oríṣiríṣi oríkì wọ́n máa kí lóríkì rẹ̀. Orí òun náà máa wú bí orí gàárì. Bá ṣe ń ṣe nílẹ̀ Yorùbá nìyí o. Ṣùgbọ́n ká wá kọ́mọ ẹni ó jí, kó dàbí ìgbà tí ó náwó sí ni, kó dàbí ìgbà tó ń gbin àgbàdo. Eléyìí ṣe àṣà Yorùbá. Bọ́kùnrin bá jí, yóò dọ̀bálẹ̀ táyà rí ó kanlẹ̀ tán láti fi hàn pé bàbá mi, mo dúpẹ́ oore tó ẹ ṣe mí, mo dúpẹ́ títọ́jú tẹ̀ ń tọ́jú mi. Tó bá sì jẹ́ ọmọbìnrin ni, yóò kúnlẹ̀, orúnkún méjèèjì yóò fi kí bàbá àti ìyá, inú bàbá náà dùn, wọ́n á wúre fún un. Nípa báyìí, gbogbo ohun tọ́mọ fẹ́ jẹ́ láyé yóò sì jẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Ẹ wá rí pàṣà àṣà Yorùbá, àṣà gidi.